Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Yes, good day, everybody watching over the world. This is Facetv Africa. Mr. President, a lot of things is going on in this country, and we have to keep talking about it because this is not the first time, this is not the second time, this is not a thousand times that some people have been talking about the problem of this country. Now, Deji Adeyanju, that is the lawyer of VeryDarkMan, he went to EFCC custody immediately he arrived in Nigeria yesterday. Ó dé EFCC custody. Àwọn EFCC ò sọ, wọ́n sọ pé wọn ò tí ì rí nǹkan kan against VDM. And meanwhile, ní ọ̀sán àná, I check on EFCC custody because I don't want to really comment on it until EFCC issue statements lórí ọ̀rọ̀ matter VDM, because mi ò mọ reason why tí EFCC ò lè carry out, tí wọn ò lè sọ reason tí wọ́n ṣe arrest VDM. Now, ẹ lè arrest ẹ ní Saturday, ní Friday, ẹ wá ń give excuse pé ó ti bọ́ sí weekend, ẹ lè release statements accepted. So a lot of people wait that, okay, let us wait until you guys. Now, I now went on EFCC website and Instagram to check maybe they've released any statement. What I saw was Rufai Oseni tweet or Instagram message on his profile. Tó ń sọ pé fake news, because statement kan jáde lánàá pé wọ́n ní reason tó ń ṣe arrest VDM is because of pé àwọn kan wọ́n kọ petition against ẹ̀ for cyberbullying and every current thing ló ṣe arrest ẹ̀. So wọ́n wá EFCC wá kọ fake news sórí kíní Rufai Oseni yẹn. Now, nígbà tó wá di ìrọ̀lẹ́ àná mọ́ alẹ́ àná, Dèjì Adéyanjú ó wá release statement pé òun lọ sí EFCC office, EFCC sọ pé wọn ò tí ì lè sọ pé nǹkan báyìí ni wọ́n ṣe arrest VDM. Now, what is the problem of this country? At least this is not about, ó ti ń di pé ẹ ti fẹ́ máa intimidate àwọn èèyàn tó bá ń sọ̀rọ̀ against government yìí. And even Mr. President recently, ó yìí sọ nígbà tí wọ́n launch IBB book nígbà yẹn, bó tẹ̀ jẹ́ pé gbogbo wọn, all of them, they are the same, tó ń sọ pé, "Thank you, Mr. President, for giving me voice." Ó láti máa sọ fún IBB, Ibrahim Babangida gbà yẹn pé ìgbà tóun ń sọ àwọn ọ̀rọ̀ òun pé even though gan Babangida tún ṣèkò òun, pé ìyẹn ló fóun ní courage. So Mr. President, please and please, some people believe in your policy. I also believe in your policy, but I'm tired of it now, because the reason why I'm tired is it's almost 2 years now. By May 29, ó máa pé 2 years tí government Tinubu ti wà, and we've not seen any good results. But only what you people are saying is, yes, the inflation is not normal yet, but things is yielding good results from your hands. Torí kò dé ọ̀dọ̀ àwọn mẹ̀kúnnù. Everybody ń feel pain yẹn 24/7. And this is the guy tó jẹ́ VDM, tó jẹ́ pé he talks for poor masses. A lot of people, kò ń ṣe pé government ní VDM focus lé lórí, ó focus lé àwọn tó jẹ́ pé wọ́n create a platform lórí online láti máa gbá àwọn èèyàn. But it's also speaking to truth to you guys so that at least you guys will understand that people are feeling pain. We are hearing different rumour pé àwọn Christian kan torí àwọn issue kan tó ṣẹlẹ̀ láàárín lady kan tó ń ṣe gospel singer àbí nǹkan kan, wọ́n bí àwọn lọ́wọ́ arrest ẹ̀ lọ́ ṣe gbogbo ẹ̀. Let us be sincere to ourselves. They will keep speaking about your government, Mr. President. The EFCC boss, your institution, this is not the first time, this is not the second time, this is not going to be the last time tó a máa sọ̀rọ̀ against EFCC. Because anybody tẹ́ bá ti gbé, the only thing tẹ́ mọ̀ òun ni pé kẹ́ gbé wọn, Kẹ́ tì wọ́n mọ́lé, kẹ́ publish wọn sórí social media, lórí newspaper pé wọ́n jí oye báyìí. At the end of the day, maybe 2 months or 3 months or a year later, nothing about that case again. Even wọ́n máa win the case against the EFCC several times. That means you people are not really doing thorough investigation before you now start saying, oh, this person, before you now accusing people pé, ah, ẹni ṣe báyìí, ẹni ṣe báyìí, you just come out. Let's look the time tí EFCC ń fẹ́ gbé Yahaya Bello. Ẹ máa rò pé tó bá gbé Yahaya Bello at that moment ni wọ́n ní release ẹ̀ mọ́. But we all know the drama. Nigeria is getting used to it. And you people want to change, you promise that you want to change the country to the right level, to this, to that, but people are not seeing anything. The best thing is this: it's obvious that you guys did not do your assignment very well before you pick up VDM. To be candid, because tó bá yẹ pé any evidence against VDM ni, the best thing tó máa ṣẹlẹ̀ ni pé bá ṣe gbé yẹn, ẹ jẹ́ release statement pé reason báyìí lẹ ṣe gbé VDM. But the thing is, you first arrested a guy, collected his phone, forced him to tell you his password, ẹ ṣe wá ń tú fóònù ẹ just for you guys to know bóyá ó ti commit àwọn atrocity kan, bó ti commit àwọn nǹkan kan tẹ́lẹ̀ fi speak against ẹ, and which is very bad. It's very bad. And let me tell you something. Ẹ kàn máa fún VDM ní power sí ni. Because if this man come out from that place, he's going to come out stronger. He's going to come out stronger. It's obvious that you people doesn't have anything against him. As at yesterday, yesterday is Monday. Láti Friday, Saturday, Sunday, Monday, di alẹ́ Monday, ọ̀rẹ́ Monday, ẹ jẹ́ tí ì rí nǹkan kan sọ pé nǹkan báyìí ni VeryDarkMan ṣe. No, it's wrong. And you want the country to keep moving forward. This is totally wrong. And VeryDarkMan is the only person tẹ́mi rí tó ń bá yín sọ òótọ́ ọ̀rọ̀. Most of the commissioners, the people that are working under President Tinubu, some of them, not most of them, some of them, wọ́n kàn máa ń ṣiṣẹ́ yẹn bíi pé, ah, this is an opportunity for them, káwọn náà kówó tí wọ́n jẹ. So I think EFCC need to release this guy if you know that there is nothing against him. Because to me, it's getting obvious, because I want to wait till yesterday, which is Monday, to know what EFCC is going to release. But when I got to their profile on Instagram, I discovered that Rufai Oseni tweets àbí post nǹkan kan sórí Instagram handle rẹ̀. The next thing táwọn EFCC máa kọ ni pé this is fake news. And I saw that thing on some platform. I don't I want to believe, but I went to their Instagram, on EFCC Instagram, to check maybe they released something like that similar. I didn't see it. And I keep checking, checking until I check and I saw that, oh, wọ́n ti release statement. The statement tó jẹ́ release ni pé wọ́n kàn sọ pé fake news ní Rufai Oseni tweet. So I think EFCC need to do something. Mr. President need to call them to order. If you guys know that VeryDarkMan did not do anything, just leave this guy alone. He cannot help your government. He cannot help your institution. People are suffering. We all know that everybody is in pain. You guys are telling us, mo ló ṣẹlẹ̀, ẹ jẹ́ ká ní faradà, ẹ jẹ́ ká ní faradà, a ní faradà, but government fún ara ẹ̀ ò lè good example láti faradà a lot of things. But you people can tell us that, ah, we should be patient, we should be patient. Patient till when? When people is going to die? A lot of people, a lot of business has collapsed because of Asiwaju Bola Ahmed Tinubu policy. Yes, we understand that we have to go through some pain before we get to want to get to, but at least you guys need to lay good example. But we don't see any good example on you guys. And the next thing, èèyàn tó tún wá sọ̀rọ̀ fáwọn èèyàn ní kẹgbẹ́. My own opinion is this, Mr. President. Call this EFCC boss to order. Let them release VeryDarkMan. My name is Lekuti Oyeyemi. Bye for now.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.